Everyone, how are you doing today? Welcome back to the channel Yoruba with TK. Thanks for your watching, your subscribing, your liking, and thanks all the way for your support anyway. All right, so last week we did the days of the week. This week we will be looking at the months of the year. The months of the year. That is, in Yoruba you would say oṣù mélòó tó wà nínú ọdún. Ọdún is year. Oṣù is month. So we're looking at the number of months in the year, what is called in Yoruba. Oṣù mélòó ló wà nínú ọdún? Bí a ṣe ń pe oṣù tó wà nínú ọdún ní èdè Yorùbá. All right. So January, like you all know, is the first month. The month of January in Yoruba is called Ṣẹrẹ. Oṣù kìíní nínú ọdún, that's January, is called Oṣù Ṣẹrẹ. February is the second month, and February is called Èrèlé. Oṣù kejì nínú ọdún, ó ń jẹ́ oṣù Èrèlé. The third month is the month of March. March in Yoruba is called Ẹrẹ́nà. Oṣù kẹta nínú ọdún, the third month of the year, is called Ẹrẹ́nà in Yoruba. Oṣù kẹta nínú ọdún à ń pè ní Ẹrẹ́nà ní èdè Yorùbá.
Yeah.
April is the fourth month, and April in Yoruba is called Igbe. Oṣù kẹrin, which is April, nínú ọdún in Yoruba is called Oṣù Igbe. The fifth month is the month of May. May in Yoruba is called Èbìbí. Oṣù karùn-ún nínú ọdún ni à ń pè ní oṣù Èbìbí. June is the sixth month of the year, and June in Yoruba is called Okudu. The sixth month is oṣù ìkẹfà. Oṣù kẹfà nínú ọdún ni à ń pè ní oṣù Òkúdù. The seventh month of the year is the month of July. The month of July in Yoruba is called Agẹmọ. Oṣù keje nínú ọdún ni à ń pè ní oṣù Agẹmọ. The eighth month if the month is the month of August. August in Yoruba is called Ògún. So oṣù ìkẹjọ, which is the eighth month, which is August, in Yoruba is called Oṣù Ògún. The ninth month of the year is the month of September. September in Yoruba is called Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wẹ̀wẹ̀. Oṣù ìkẹsàn-án, which is the ninth month in Yoruba, is called Oṣù Ọ̀wẹ̀wẹ̀. The 10th month in the month is the month of October. October in Yoruba is called Ọ̀wàrà. Oṣù ìkẹwàá nínú ọdún ni à ń pè ní oṣù Ọ̀wàrà. The 11th month is called Belu. November. The 11th month of the year is November. November in Yoruba is called Belu. Belu, oṣù kọkànlá nínú ọdún ni à ń pè ní oṣù Bélú. The 12th month in the month, the 12th month of the year, sorry, is the month of December. The month of December is called Ọpẹ́. Oṣù Ọpẹ́. That's when we do our Thanksgiving. Oṣù Ọpẹ́. So oṣù kejìlá nínú ọdún ni à ń pè ní oṣù Ọpẹ́. I'll go over it again. Oṣù Ṣẹrẹ, oṣù Èrèlé, oṣù Ẹrẹ́nà, Oṣù Igbe, oṣù Èbìbí, oṣù Òkúdù, oṣù Agẹmọ, oṣù Ògún, oṣù Ọ̀wẹ̀wẹ̀, oṣù Ọ̀wàwà, oṣù Bélú, oṣù Ọ̀pẹ. Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ. Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ. Thank you. Thanks for watching today again. Don't forget to like, share, and if you've not subscribed to the channel, I'm still waiting for your subscription. All right, so till we see again next week, stay blessed and be safe.